Kí ló dé tí orúkọ mi ò rò mí? A sọ mí ní Fọlárìnra. Àbọ́lọ́run ti gbàgbé wa sáyé ni.
Ọlọ́run ò gbàgbé wa o, àsìkò ni ò tí tó.
Màmí, ṣé yóò mọ̀ pé tí ìyá ò bá dá, àárín àwọn ọmọ ẹ̀ ò ní gúnrégé? Ṣé ẹ mọ̀ pa wùsálẹ̀?
Uh-uh. That fast? Ah, kò yí sí bẹ́ẹ̀ yẹn o. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan báyìí la máa yọ sílẹ̀.
Òkú tó ti pọ̀ kí bára ayé rojọ́. Kí ló fẹ́ rí tó ò lè rí? Fọládàjọ, èmi náà fẹ́ bèrè kankan lọ́wọ́ ẹ̀. Ṣé kèmi náà kúkú para mi sí ẹ lọ́rùn?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń sàn pípẹ́ bẹ́ẹ̀ ń rẹ́ mi jẹ ni. Ah, èwo ni mo fojú pọ̀ tẹ́ ń sọ yìí? Ah, ẹ wò tí bá padà àárọ̀ lẹ, ẹ wọlé kẹ́ fún mi lówó mi ni o.
Kẹ́ ẹ sọ̀rọ̀ láti ní ìdọ̀là, ìpinnu mi ò lè yí padà. Kò sí nǹkan tí mo lè ṣe fún àwọn ọmọ.
He's your blood. He's your brother. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí èkó ẹ̀ ríbi dá sí ẹ̀ ríbi kankan tẹ́ fẹ́ lé lọ. Àfi kẹ́ dáríjì ẹ jọ̀ọ́.